Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oko lọ́hùn, oko kan kò dùn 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 dùn. Àrẹ̀mọ́ àṣẹ ikú lárí tí oko tẹ́ gbẹ̀ǹjẹ̀ tó
Àkànní lọ báńkì báwùn.
Ló ń jọ sí.
Àkànní o! Àkànní ọmọ Àyàndá ẹlẹ́wù ẹ̀tù. Ògúnṣọlá gbé ìníyá Aláàfin. Àtàwọn alágùrẹ́.
Ẹ ṣe kábíyèsí fáláàfin o. Kábíyèsí fún bàbá yèyé. Kábíyèsí fáláàfin. Kábíyèsí fún bàbá yèyé.
Lọ́mọ lé máa lé lé máa lé. Bàbá wa sọ. Jẹ̀gbẹ́ wádòwádò ní jẹja. Tálágbẹ̀dẹ ní rọ̀gọ́ àdá lọ́wọ́ tálágbẹ̀dẹ.
Ọmọ àdọ́kọ lórí ìràwé kí ìran yẹn rẹ̀ ọmọ gbọ̀n sí.
Ọmọ àdọ́kọ lójú ìràwé kí yan rẹ̀ ọmọ gbọ̀n sí.
Àdọ́kọ níbi owó gbé so.
Ọmọ àdọ́kọ níbi owó gbé so.
Ọmọ àtọ̀run bẹ̀bẹ̀ àlè.
Ọmọ àtọ̀run bẹ̀bẹ̀ àlè. Ọmọ ọkọ lógún àlè lọ́gbọ̀n. Mọ̀ kẹ́ni ẹ̀gẹ̀ wọ́n dé.
Ẹ làwòde o. Ẹ làwòde o. Ẹ ṣe kábíyèsí fáláàfin o. Kábíyèsí fún bàbá yèyé. Olórí ọba ilẹ̀ Yorùbá dé. Ṣé ń gbárò? Ṣé ń gbárò? Ṣé ń gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀? Ṣẹ̀kẹ̀rẹ̀ ló bá jó. Kábíyèsí kú bàbá yèyé. Kábíyèsí kú bàbá yèyé. Èmi ò porí ọba o, kábíyèsí kú bàbá yèyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.